Worthy of my praise. You are worthy. You are worthy. You are worthy of my praise. Ẹlẹ́bùrú ìkẹ́ o, kò rọ́mọ níṣẹ́ fàyà tí o, arán ní ìbánilọ o. You are worthy. Ọba tó gbà mí là o, aláwọ̀ iná o, ìwọ nìkan lógo yẹ o. You are worthy. You are worthy. You are worthy. Ìwọ ló ní àtọ́lá. You are worthy. Ni mo ṣe dé mo wá fi fún ọ. You are worthy. Ẹlẹ́mìí inú mi bàbá. Of my praise. Bàbá àwọn bàbá. Lion of the tribe of Judah. King in his majesty.
Mo kí gbogbo ènìyàn lálẹ́ òní.
Ruler of the universe, I tremble at your feet. Lion of the tribe of Judah, King in his majesty, ruler of the universe, worthy of our worship. Ìwọ tó ń jọba lórí gbogbo ayé, ìṣọ́ ayé, ìṣọ́ ẹ̀mí ẹ̀dá. Olórí àgẹ̀lì, olórí ọ̀run. Ìwọ tó ń darí ayé àtọ̀run pọ̀. Of my praise. Ìwọ tó dá oorun tó díjú rí.
Mo kí gbogbo ènìyàn.
Mo kí ọ̀rọ̀ tó dá.
Ẹ pé ẹnìkan wọlé.
Ipa ńlá gbogbo ayé. You are worthy. Òkè àtìlẹ̀ mi. Of my praise. Gbogbo ọlá. Ọlọ́lá tó ga jùlọ. Ọlọ́rọ̀ tó pọ̀ jùlọ.
Oh my God.
Ológo tó ga jù. You are worthy. Ọba tó ju gbogbo ọba lọ. Ìjọba níbi gbogbo lórí ayé. Nísàlẹ̀ ilẹ̀. Aláìní pẹ̀lú. Aláìní pẹ̀kun ni ọ́. Bàbá
Ẹ pé àwọn ènìyàn wọlé. I welcome everybody.
Níbi gbogbo ẹ̀dá èèyàn. Ará ọ̀run wọ́n rí. Ará ayé rí ọtí ìsàlẹ̀ ilẹ̀ wọ́n mọ̀ ọ́. Àpòdájú ẹ̀dá gbogbo. Nínú ẹ̀mí àtara láti mọ̀ ọ́. Láfi rí pé ìwọ nìkan lọ́pẹ́ yẹ o. Ó fọ̀run nìkan ṣe kìkì dá wúrà. Ọ̀dá ọ̀run àtayé pẹ̀lú ara ọ̀tọ̀. Ẹbọ mi àjíṣà jìtọ́lá. Mo gbóṣùbà
Fógo ràbàdẹ̀.
Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo.
Bàbá mi ní jẹ́bẹ̀.
Olóhùn kọ́gùn ògo, ìgbẹ̀yìn ògo. Ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀. Kábíyèsí o. Mo ṣe kábíyèsí o. Ará ayé kọ́ba ní kábíyèsí. Wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Mo kí gbogbo ènìyàn.
Ìwọ nìkan ní kábíyèsí. Tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí fún èèwọ̀. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀ láíláí. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀. Ṣé bàtà tá ò mọ̀gbà tó wẹsẹ̀ rẹ̀? Alágbára gíga áńgẹ́lì kan ò mọ̀. Bẹ́ẹ̀ ni wọn ò gbogbo àwọn tọ̀run júbà o. Ìwọ nìkan ni wọ́n bọ̀ ọ́. Bá wọn bọ̀. Kí ló wá ṣe mí ṣàyè? Kí ni yóò ṣe tí n ò ní máa bọ̀? Láì fà padà kí n má rí i. Ògo àtọ́lá, ògo àti ìgbà òun nìkan ló tọ́ sí. Ògo àtọ́lá, ògo àti ìwọ nìkan ló tọ́ sí. Àgádàngodo ẹ̀mí gbogbo èèyàn. Ògo àtọ́lá, ẹni tó lè mú àti ọ̀pá kan ó wáyé nìkan ló tọ́ sí. Ọba tí ń gẹ̀ṣin lórí ẹlẹ́mìí inú ẹ̀dá yẹn.
A dá ògo padà fún Olódùmarè.
Kábíyèsí rẹ̀.
Ẹ pé àwọn ènìyàn wọlé.
Ẹ̀mí mímọ́.
Ibi tí a bá ìrìn àjò dé láti tẹ̀síwájú.
Yes sir.
Network ní gbogbo ẹ̀yin tí ẹ ti ń retí pé aago 7 ló yẹ ká ti wà níbí báyìí.
Bẹ́ẹ̀ni.
Network, bí a bá ti wà ní Ọlọ́nkọ́lé, network a máa ṣe bákanbákan. Ṣùgbọ́n pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, a gbé Ọlọ́run ga.
O ṣé o.
Kìí ṣe ipá wa la fi wà láyé.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ ẹgbẹ̀rún ń bẹ láyé bí aláìsí. Ẹgbẹ́ ẹgbẹ̀rún wà láyé, wọ́n ń gbé ayé agbára káká.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ ẹgbẹ̀rún ti jáde láyé kílẹ̀ òní tó sú.
Bẹ́ẹ̀ni.
Àánú la kàn rí gbà.
Bẹ́ẹ̀ni.
Sóòsì lé lórin méjì tó kọ lálẹ́ ìtorí mo rí pé o ti láwọn akọrin lọ́nà.
Torí Màá dúpẹ́ akọrin kan tó ń bẹ lẹ́yìn.
Akọrin tó wà lẹ́yìn.
Wọ́n tó ń bẹ mi.
Ọ̀dà.
Àfikayọ̀ bẹ mi.
Kọrin méjì.
Ìyá àgbà ẹni ládàá bẹ mi.
Ẹ kọ ibi tí o tiẹ̀ lọ lálẹ́ ńlá gbà. Kọrin méjì, kọrin méjì.
Kábíyèsí.
Ètò ẹ̀ mọ́ kọ́njọ́ ojúmọ́ náà ní bàbá. Èmi náà yìn ọ́ o. Èmi náà yìn ọ́ o. Èmi náà yìn ọ́ o. Èmi náà yìn ọ́ o.
Ọba tó ń gbé inú.
Ọba tí ń gbé inú ọ̀run, ẹ ṣé. Ọba tí ń gbé inú ọ̀run, ẹ ṣé.
Bàbá gbọ̀pẹ́ mi.
Ah.
Nígbà mo
Arẹwà kò sórin ńlẹ̀.
láyé. Bàbá gbọ̀pẹ́ mi.
Ní
Nígbà mo wà láyé o.
bàbá gbọ́pẹ́ tèmi náà. Ẹni ó ti kú ò lè yìn ọ́. Ẹni ó ti kú ò lè yìn ọ́. Àwọn tó ti kú ò lè fògo fún ọ. Alààyè, alààyè, alààyè ni ó máa yìn ọ́.
Bàbá Ẹ ṣé.
Kọ̀ọ̀kan sí. Hey!
Olúwa ẹ ṣé o.
Ó dàbí pé ìtọ́kọ̀kọ̀ náà nù.
Ẹ ṣé.
Ee, Olúwa ẹ ṣé o.
Ẹ ṣé.
Láìdé.
Ẹ ṣé ibi tẹ́ ti
Ayé rẹ ò ní bàjẹ́.
Ẹ ṣé ibi tẹ́ bá dé.
Ayé rẹ ò ní bàjẹ́.
Àdúgbò o Jésù.
Láìdé.
Ibi tẹ́ mú wa lọ.
Láìdé.
Bàbá mi.
Lọ record lọ́yọ̀ọ́.
Yes sir.
Bá a bá ti ń parí láàárọ̀ ọ̀la.
Méjì lè bò.
Méjì lè bò.
Idea la nídìí.
Idea ló nídìí.
Oh my God.
Mo ti gbọ́, kò sí problem. Tẹ́ ẹ gbọ́, ẹ̀yin ọmọ akọrin, ó ní méjì lè bò pa idea làwọn nídìí. Kí lè bó àkọ́kọ́?
Go.
Kí lè bó ẹ̀kejì? Ọ̀dà, mo ti gbọ́. Ọba ayérayé gbọ́ pẹ́ wa.
Àmín.
Ẹ jẹ́ mọ́ sáré tẹ̀síwájú pápápá torí a fẹ́ gbàdúrà.
Yes sir.
A fẹ́ kojú àwọn nǹkan kan. A dẹ̀ fẹ́ rán Olúwa létí májẹ̀mú.
Bẹ́ẹ̀ni.
Ká dẹ̀ bí Ọlọ́run níṣẹ́. Ṣùgbọ́n mo ti sọ lé àárọ̀ pé mo máa dáhùn àwọn ìbéèrè tí mi ò lè dáhùn láàárọ̀ torí network yẹn ọ̀dà, kò gbé comment jáde, kò fún mi láàyè láti dáhùn. Ẹ̀mí mímọ́ gba ìyìn wa.
Àmín.
Ìwọ lọ́lọ́run.
Yes sir.
Láàárọ̀ mi ìwọ ni, ọ̀sán mi ìwọ ni, alẹ́ mi ìwọ ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìwọ lọ́ba tí ò ṣeé bínú sí, Ọlọ́run tí ò ṣeé rí fín, Ọlọ́run tí ò ṣeé bájà.
Kábíyèsí o. Ó ní. Lánàá.
Ìmàkàvà dàyálì màkàvà.
Ọ̀kan ní títí ayé.
Ẹ̀mí mímọ́ agbé ọ̀gá, gba ọpẹ́ wa.
O ṣé o. Àmín.
Bọ́ọ̀bà sí láyé wa, kò sí tá a lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Tọrọ ń bẹ láyé wa la fi ń jẹ́ èèyàn. Bàbá mi gbọ́pẹ́ wa.
Àmín.
Torí ń gbà wálé òkè ọ̀hún ní choir master Àbàdàn.
Ẹ ṣé o.
Ọlọ́run gbọ́pẹ́ wa.
Àmín.
Ọlọ́run gbọ́pẹ́ wa.
Àmín.
Ọlọ́run gba ìyìn wa.
Àmín.
Orí ọ̀fẹ́ ni o. Ìwé orin yẹn sọ pé orí ọ̀fẹ́ sá ni ìgbẹ́kẹ̀lé mi.
Bẹ́ẹ̀ni.
Kí ni mo ló pé?
Orí ọ̀fẹ́ ní.
Orí ọ̀fẹ́ ni ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún èmi pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Orí ọ̀fẹ́ ló tó fún ayé wa.
Mo rí orí ọ̀fẹ́ gbà.
Àyà masada likapa èdùnárùkè yá masadali kavali masunda.
Oh my God. Ẹ̀mí mímọ́.
Ọlọ́run gba ìyìn wa.
Àmín.
Ògo ni forúkọ Olúwa. Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ògo ni forúkọ Olúwa. Àti dé, bàbá máa bọ̀ wá.
Àmín.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú kọ́ ọmọ ṣiṣẹ́, Ọlọ́run dáríjì wá.
Jésù. Àmín.
Ọlọ́run dáríjì wá.
Àmín.
Ọlọ́run dáríjì wá.
Àmín.
Láìdé, o méje ní ìpèníjà máa ṣe.
Bàbá mi. Bẹ́ẹ̀
A máa mú kéèyàn dá Ọlọ́run mọ̀.
Láti lè dé Ọlọ́run mọ̀.
A máa ìpèníjà a máa sòyàn pọ̀ pẹ̀lú àwọn akọni.
Ìpèníjà máa mú kéèyàn mọ bí àwọn èèyàn tó yí èèyàn ká ṣe rí. Ìpèníjà máa mú kiri àjè èèyàn ó kúrò ní kòríta ojú kan béèyàn bá ti gbàdúrà tó bá kú mẹ́.
Ẹ̀mí mímọ́.
Ìpèníjà máa mú kéèyàn ó mọ àwọn títí ń bá bọ̀ tẹ́lẹ̀ àwọn tó àtàwọn tó yẹ kó súnmọ́. Tó ìpè Oorun la bẹ́ẹ̀ ni o méje ní ìpèníjà mú dání.
Oorun la fi dákú.
Wá gbọ́ mi láyé, gbọ́ eléyìí, ohun àkọ́kọ́ ni.
Yes, sir.
Torí mo fẹ́ sáré dáhùn àwọn ìbéèrè yẹn. Ohun àkọ́kọ́ tí ìpèníjà tó mú dání ń wò, bọ́ ọ bá wá lógo láyé, it is compulsory for you to have challenge.
Bẹ́ẹ̀ ni.
So ìpèníjà wà fẹ́ni tó lógo, kìí ṣẹni tí ò lógo.
Dandan ni.
Ẹni tí ò lógo, ìpèníjà kìí dìde sí i. Bọ́yọ̀ lé nǹkan kan kò tí ì bọ̀ sí i, ìpèníjà ló ní, ẹ̀rí ló máa já sí.
Àmín.
Ìpèníjà ẹ̀hún àkarùn a máa sọ̀yàn di alágbára nínú Olúwa. Bí ó bá ti sí ìpèníjà, kò sí agbára nínú Olúwa o. Wá gbọ́, à ń pè nǹkan kan ní ìpèníjà, à ń pè nǹkan kan ní silent period, à ń pè nǹkan kan ní ìlàkọjá. Ìlàkọjá yẹn ni à ń pè ní àgbélébù. Ẹni tí ó bá ti nítàn, tó bá tẹ̀, kò ní pẹ́ tí ó fi tán. Wá gbọ́ mi dáadáa, bí àgbélébù bá dé, wọ́n ìrànyàn lágbélébù. Àgbélébù a máa dàbí ìgbà tọ́lọ́run ọ̀gbádùá. Ìtì ogún ènìyàn ní gbé àgbélébù. Bọ́ bá dé sórí pásítọ̀, ayé ó béèrè pé sọ́lọ́ sí pé ọba yìí. Àwọn á máa wò bí ẹni Ọlọ́run ò pè. Àgbélébù tiẹ̀ ló gbé, silent period ló wà, kò sí ẹni tí dìde tì lẹ́yìn. Ṣùgbọ́n ẹnìkan sàmì, mo bẹ̀ Jésù, agbára tó dìde sí ọ, èmásádà yakapa, Olúwa kó sagbára náà dòkú.
Ẹ̀mí mímọ́. Oh my God. Amen.
Àkàyálì makava dayali masunda likiva.
Oh my God.
Ìdayali makava dabu sandayali kava. Mo wí lẹ́ẹ̀kejì, agbára tó dìde sí ọ, agbára yẹn dòkú lónìí.
Jésù. Jésù. Amen.
Sórí nínú ayé, àdúrà ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìdí tí àdúrà fi ń ṣiṣẹ́ ni, it is compulsory for you láti ní ọjọ́ ayọ̀ nínú ayé.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wù kó o jí ọmọ Ọlọ́run tó, o gbọ́dọ̀ gbàdúrà kí ọjọ́ ayọ̀ jáde. Ìdí tí Jésù fi gun ẹṣin nìyẹn. Kìí ṣe torí ìdí kan ló fi gẹṣin. Gbogbo iṣẹ́ tó ṣe láyé, a fẹ́ celebrate ẹ̀ kó tó lọ. Ó gun ẹṣin wọ Jerusalem.
Bẹ́ẹ̀ni, Matthew
Àtàwọn tó fẹ́ àtàwọn tí ò fẹ́, wọ́n ń já ewé, wọ́n ń tẹ́ aṣọ lẹ̀, wọ́n ń sọ pé Òsánà fọmọ Dáfídì, olùbùkún ni fẹ́ni tí ń bọ̀. Wọ́n ń celebrate iṣẹ́ tó ṣe láyé nìyẹn. Lẹ́yìn yẹn, ọlọ́gbé àgbélébú. Bí ọba ti ságbélébú, kò sí adé. No cross, no crown.
Ẹ̀mí mímọ́.
Bọ́ ọba ti dọ́ọ̀jì àgbélébú, ọdọ́ọ̀jì adé.
Ẹ̀mí mímọ́.
Àyà màsáàdà líkàpá.
Oh my God.
Bọ́ ọba torí ogun gba Jésù, ó lè ṣeé ṣe o kí ogun yẹn ṣẹ́, ṣùgbọ́n kó sọ̀rùn nù. Ó lè enjoy ayé, ṣùgbọ́n kó ọmọ gbádùn ayérayé. Àṣírí tí ń bẹ nínú àgbélébú àtogun jíjà nìyẹn. Ogun lè ṣẹ́, ṣùgbọ́n bọ́ bá ti dórí àgbélébú, a máa dàbí ìgbà téèyàn ń fi agbára gbé, kò ní sí olùrànlọ́wọ́. Á wo òkè, kò sẹ́nì kankan, á máa bira rẹ̀ pé sádùá ń gbà ni. Ibi àgbélébú ni Jòhánù dé tó ti sì wà wù.
Kábíyèsí.
Nígbà tí àgbélébú Jòhánù dé, wọ́n tì mọ́lé. Ẹ sí à prógámù ìlálẹ́ òní, ìgbà 21 ni bí a ti máa ń ṣe, kó o dẹ̀ máa retí ẹ̀rí. Wọ́n tì mọ́lé, ó ní ẹ bá ń lọ béèrè, ṣé Jésù tí wọ́n ń dákọ náà rèé?
Àbí?
Àbí ká máa retí ẹlòmíì? Kò lè gbé àgbélébú ń gbòde.
Ìgbàgbọ́ ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni sà. Màmá kan kí mi ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ kú sí Olúwa, Olúwa ṣàgbára dọ̀tun.
Kábíyèsí Ọlọ́run.
Bí ó ti ń kí mi tán, Olúwa ní kí n wo màmá yìí. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ tí ilé babaláwo dé lánàá ni o. Wọ́n ní kó lọ mú 37,000 wá bí àwọn ò ṣiṣẹ́ fún. Mo ní màmá, ẹ lọ ní aláwo ni. Màmá ní ẹ gbà mí. Ó ní daddy ti fẹ́ di àjẹ́. Wọ́n bá wá bá mi. Mo ní kí ló tì yé lọ ọbẹ̀? Wọ́n lógun ni. Mo nírú ogun wo lẹ̀ ń jà? Wọ́n ní òye mi. Tó kí lẹ wá wá lọ? Wọ́n lẹ́nìkan ló mú mi lọ, ọ̀rẹ́ mi kan ló mú mi lọ. Ẹ wá mọ wá ní irú ogun wo gan ló dìde sí yín?
Àbí?
Kí ni problem tó sún yín kó wájú Olúwa? Kí ni ó yà mí kúrò nínú òfin Olúwa?
Bẹ́ẹ̀ni.
Màkẹ́ pàrọ̀ àmàsáàdà Sunday, ẹ máa rí àánú gbà.
Àmín.
Ẹ sí à program yìí, mo rán àṣẹ sí ọ.
Ẹ̀mí mímọ́.
Ohun tí ò ń là kọjá tó mú kí ní àjò sú ọ, mo pe Jésù, Ọlọ́run àwọn àpòstélì, ó fi iná gbé mi ó.
Oh my Amen.
Tòbí pè níjà bá dé, ohun tí o gbọ́dọ̀ ṣe ni pé kó o sọ pé ò lè gbé. Bọ́ ọ bá ti ló ò lè gbé, O ò lè débi tó ń lọ. Bọ́ọ̀ bá ti dé Káfárì, o ò lè dọ́run. Bọ́ọ̀ bá ti gbé dé Káfárì, ó ṣẹ́ ogun. Ogun tó ṣẹ́ ń bẹ̀ ní ó pe ọ̀run rẹ̀ jáde. Àkàyálì màkàbá dàyálì màsúndàyà èdúyálì màkìfà dàyálì màsúndàyálì kàbà. Pé mo gba Jésù, ìyín ò ní kọ́ ọmọ ní pèníjà, torí inú ayé la wà, ayé ìpèníjà la wà, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ló máa fi jagun. Bí ìpèníjà bá dé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní òyì ọ. Kìí ṣe pé mo ti gba Jésù náà, mo gbọ́dọ̀ jẹ búrẹ́dì and butter. Máa wò ó, àwọn tí ń lé ọ tẹ́lẹ̀ ń lé ọ, torí pé ó gba Jésù ló fi da lágbára láti fèsì wọn. Ṣùgbọ́n bí ìpèníjà bá dé nígbà míì, Ọlọ́run a máa fi sọ̀yàn di alágbára. Bọ́ọ̀ bá ti da lágbára, kò ṣeé ṣe láti gbé àgbélébùú dé Káfárì. Ìṣẹ́gun tó sì wáyé ní Gẹ́stímánì, òun ló mú ìṣẹ́gun Gọ́gọ́tà wá. Tí Gọ́gọ́tà ló pe ti Káfárì wá, tí Káfárì ló pe ti bojì jáde, tí bojì ló pe tayérayé jáde. Bóòlù tí wàá fẹ́ rìn, bọ́ọ̀ bá ló kó àgbélébùú lẹ̀ tàbó torí àgbélébùú ó padà lẹ́yìn Jésù. Ẹnìkan sàmísẹ́ ọ̀nà kankan kọjá, ọkọjá òye rẹ, agbára rẹ pin.
Oh my God. Jésù. Ayérayé o.
Àwọn tó súnmọ́ ọ, wọ́n ń fi ọ́ ṣẹlẹ́yà, wọ́n ń bi ọ́ pé Ọlọ́run rẹ dà. Èmi ń wá lórúkọ Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun. Báyìí lolúwa sọ, eke yali makabaru amasada. Bó o bá sàmí, Olúwa gbèmí lónìí o.
Amen.
Bàbá yẹn ní ta ni wòlíì, ta ni olùṣọ́ àgùntàn, ta ni ènìyàn Ọlọ́run?
Oh my God.
Jẹ́ ń ṣàlàyé wòlíì fún ọ. Èèyàn Ọlọ́run ni gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ni. Gbogbo èèyàn la pè.
Gbogbo ènìyàn la pè, ẹ wá sọ́dọ̀ mi ló wí.
Gbogbo ẹ tí ń ṣiṣẹ́.
Amasadali makaba. Tó gbogbo ènìyàn lèèyàn Ọlọ́run. Tó jẹ́ kí n ṣàlàyé ìyàtọ̀ tí ń bẹ lólùṣọ́ àgùntàn. Pásítọ̀ ní mójú tó jọ. Pásítọ̀ mọ bí ó ṣe bọ́ sọ̀rọ̀ tùnú.
Ń darí àgùntàn.
Bí nǹkan bá fẹ́ dàrú, pásítọ̀ lolùṣọ́ àgùntàn tí ń darí wọn. Ẹ jókòó, ẹ gbà bíyì, ẹ gbà bíyì, ẹ gbà bíyì. Wòlíì, ohun tí wọ́n ń pè ní wòlíì, wòlíì ò lè takú pa sórí ìjọ. Orí òkè la wà yìí, ṣé bí àárọ̀ àlá lọlé àti dé padà. Tó bí n bá fẹ́ sùn, orí òkè ni mò ń sùn. Ẹ̀ẹ̀mẹ́ta ni màá sùn lé lóṣù, torí kò sí tí wòlíì fẹ́ lọ máa ṣe nígboro. Ìgbà tí ayé bàjẹ́, ó ní wòlíì dẹni tí ń wọ agbádá, tí ń lọ patí, tí ń lọ, tí tó náà ń jáde kì, tí ń rìn fi ń ṣe fàájì kì. Ibi wàhálà bá dé gbòòrò ni wòlíì wọ̀ gbòòrò wá. Wòlíì kì í dédé wọ̀ gbòòrò wá. Bí wòlíì bá wá ní ẹgbọ́n Olúwa, ehun Olúwa, etí Olúwa, ẹnu Olúwa ni wòlíì. Ohun tó bá sọ fún àwọn àlùfáà ni wọ́n tẹ̀lé. Wọ́n á ní wòlíì ti sọ̀rọ̀ jáde. Kése wòlíì eléyìí tó bẹ̀rẹ̀ ní ìsìn tá a bẹ̀rẹ̀ nígboro báyìí, ìyẹn kọ́. Wòlíì mi ẹbí péjọ ló ti dórí òkè, á níbo lórí òkè wà? Ẹbí ẹlòmíì péjọ ló ti gbà wẹ̀, kí lòun wò gan? Máa ká pàyàmàsádà. Evangelist, revivalist ni, kò lè dúró lórí ìjọ, torí a máa jà, a máa tújọ ká. Bàbá kó jọjọ yóò túká fún rẹ̀. Ọjọ́ èèyàn garagara ni, ọjọ́ bá bínú yóò sọ pé nǹkan ṣe yàn, àbí báyà kẹ́ ẹ máa lọ gan, kẹ́ ẹ gbóhùn wájú mi, kẹ́ ẹ bá ti yín lọ, torí evangelist ni. Ẹ̀tọ́ ẹ̀ ọ̀tọ̀ á lò máa pẹja mi, á pẹja lòun. Wòlíì ni ó sọ tẹ́lẹ̀ pé ohun tí Olúwa fẹ́ ṣe rèé, ohun tó ní yóò ṣe òní ò ṣeun. Olùṣọ́ àgùntàn ni ó mọ̀ nítú àsọtẹ́lẹ̀ wòlíì. Tó ìyàtọ̀ tí ń bẹ ń bẹ nìyẹn. Mo rán àṣẹṣẹ́ nìkan sẹ́.
Oh my God.
Àlógo kan bẹ tó ń jà tó dàbí pọ́kọ́já òye rẹ.
Ẹ̀mí mímọ́.
Mo bá Jésù sọ̀rọ̀, bó o bá sàmí, Olúwa gbé ogun yẹn mi.
Amen.
Tó ayé eléyìí tá a wà yìí.
Bí àwọn àpọ́stẹ́lì.
Ìmàsáàdà ní màkàbà ìnà.
Àwọn mìíràn bí evangelist. Àti àwọn mìíràn bí olùṣọ́ àgùntàn.
Àwọn mìíràn bí olùṣọ́ àgùntàn.
Olùkọ́ni.
Àwọn kan olùkọ́ni, tíṣà ni wọ́n. Àṣẹ pé àwọn èèyàn mímọ́ ni.
Fún iṣẹ́ ìránṣẹ́.
So iṣẹ́ kan náà ni gbogbo wa jọ ń ṣe, ìmúdàgbà ara Kristi ni, ṣùgbọ́n àti yà sọ́tọ̀. Ẹni tí ń làlà náà ti di wòlíì. Báyìí lolúwa wí, èmi ni Olúwa, Èmi ò yí padà, èmi Olúwa ṣe báyìí, ó ti di wòlíì náà nù. Nígbà ó ti sọ báyìí lolúwa wí, ó yàtọ̀ sáà. A ò dé pásítọ̀ láyé, a ò dé evangelist láyé, a ò dé reverend láyé, A ò dé apostle láyé, a ò dé wòlíì láti ọ̀run wá.
Apostle.
Ó sọ ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. A ò dé tiẹ̀ látọ̀run wá ni, ó ní ìpè tiẹ̀ látọ̀run wá, òun dá ìpè ní wáyé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run ò ní ó wòlíì gan ti ń wòràwọ̀ báyìí. Tó ẹlòmíín lọ wẹjú tọrọ fẹ́ ríran. Ìran kọ́ ni wọ́n ń pè ní wòlíì. Ohun tí wọ́n ń pè ní wòlíì ní àṣẹ pé bí ó ṣe rí ni ẹ tóra àti ọ̀dẹ́ rẹ̀ látọ̀run. Èlíjà sọ pé Olúwa kọ́ ló sọ̀rọ̀ o, èmi ni mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu mi jáde, kò ní í sírí tàbí òjò. Olúwa sì sáyẹ̀sí akavaru masada. Ó ní àrí àmì wa mọ́, àrí wòlíì kan tí ó bá wa pé àmì wa jáde. Wòlíì tó péré ń wòlíì báyìí, ẹgbẹẹgbẹ̀rún wòlíì ò lè gbàdúrà forí fọ́kọlọ. Àní kí ló ń wò? Àṣẹ ni wòlíì. Akava dayali masali kapa. Àṣẹ jáde sẹ́nìkan.
Ayérayé.
Ogun tó ń jà tó fẹ́ mú ọ sọ gbàgbọ́ nù, mo pe Jésù, Olúwa gbèmí lálẹ́ òní.
Amen.
Wọ́n lórí ń fọ́ yẹn ò lè gbàdúrà sí.
Ẹ̀mí.
Wọ́n ní nírun yẹn ò lè gbàdúrà sí. Wọ́n léèyàn lẹ́gbẹ́ ó ní wọ́n yọjú sí ọ̀pọ̀ gbọ́dọ̀ sí. Wọ́n ní ta ni ọ́? Oní wòlíì ni ọ́. Ó wòlíì, ẹ̀bà ló ń wò, ẹ̀bà ló ń wò àtóúnjẹ tó fẹ́ jẹ. Ìta ń pè ní wòlíì kú òní bẹ́ẹ̀ tí mo sà. Àṣẹ ni wọ́n fi pe wòlíì. Á ní jókòó ń bẹ̀ ọ́, á ní máa ṣe nǹkan báyìí, á ní tó ń retí ń bọ̀ wá, á ní sẹ́wọ̀n ní kí n ṣe, á ní lọ́ọ́ máa ta nǹkan báyìí. Níbi tó ní ọlọ́ọ́ máa ta, níbẹ̀ ni ìgbédìde rẹ̀ ọ́ wàsà. Èkè yá masada líkàpá. Tó ìyàtọ̀ tí ń bẹ níbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n gbogbo wọn ń ṣiṣẹ́ kan ṣoṣo pọ̀ ni. Wòlíì ní ń gbọ́ pé ntọ́lúwa fẹ́ sọ ni, pásítọ̀ ní mójútó àwọn àgùntàn tí wòlíì sọ pé ntọ́lúwa fẹ́ ṣe ni, evangelist ní fi ìsọjí pẹja wọlé, so tíjà ní kọ́ wọn pé ẹ jókòó lẹ́sẹ̀ Jésù kẹ́ ẹ máa kẹ́kọ̀ọ́ ìmọ̀ kàfàdá màsálì kàpá. So ìyàtọ̀ ń bẹ níbẹ̀, ṣùgbọ́n a ti jẹ gbogbo rẹ̀ pọ̀. Ọmọ mi kan jẹ́ apọ́sítù, ó sì jẹ́ apọ́sítù fún bí ọdún 10. Ó wá bá mi lẹ́yìn ọdún 10 pé, "Daddy, kí ni túmọ̀ apọ́sítù?" Mo ní, "Kí ni túmọ̀ ń tọ́ jẹ́?" Ó lóun ọmọ ọmọ ojóyè ọdún 10, ọmọ túmọ̀ apọ́sítù. Ó lóun ọmọ túmọ̀ apọ́sítù. Ọ̀dà kí lọ jẹ́ fún gbàtọ́ ọmọ? Ó ní wọ́n fi ọ̀nà mi ni. Mo ní sẹ́ honorary ni apọ́sítù tiẹ̀? Ó sì òye jẹ́ o, oyè tó jẹ́ tó ọmọ. Mo nírú èmi ìtí tó jẹ́ apọ́sítù tọrọ ọmọdé ni mí. Ó ní, "Daddy, kí ló dé?" Mo ní ìtí ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sọ, ìtí ìmọ̀ wàásù wà, mo sẹ̀ ń kẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ Jésù. Àkàyálì màkàvàdà yálì màsúdà. Wọ́n àti ìbéèrè pé kí ló dé tí wòlíì gidi ti ní challenges. A ti dá ìyẹn sà. Tó o bá jẹ́ wòlíì gidi, ọ̀tá ó dìde sí ọ.
Dandan.
Ohun àkọ́kọ́ ni pé bá ọ bá jẹ́ wòlíì, bólúwa bá rán ọ sí agbègbè kan, wọ́n ó dìde sí ọ lágbègbè yẹn, wọ́n á lè bá ọ̀dọ́ rẹ̀ lágbègbè yẹn, àwọn ẹbí rẹ̀ ó dìde sí ọ. Jésù Olúwa ní ọ̀tá gbẹ́jẹ́ ń ṣàlàyé ẹ̀ fún ọ. Ọ̀dà pásítọ̀ ní Ọláìdé, pásítọ̀ ní èmi, ìwọ ní ìjọ èkè yálì màkàbàdà yálì màsíndà yálì kàbà. Ìwọ ní ìjọ, èmi ní ìjọ. Èèyàn gbé orí fọwádọ̀ rẹ, ọgbàdúrà fúnkọ lọ, wọ́n gbé orí fọ́dọ̀dọ̀ mi, mo gbọ́ wọlé ọ lọ. Ìjọ tiẹ̀ ń bẹ lókè, tèmi ń bẹ nsàlẹ̀. Ọmọ ìjọ rẹ ni, ó sì rí pórí fọlọ lójú ẹsẹ̀, ó sì rí pé ó ti gbàdúrà lé lórí lọ́sẹ̀ 3. Níbo ni ó lọ? Bọ́ ọ bá wá rí tán lọ ọ̀dọ̀ mi, kí ló ṣe?
Yóò máa bínú.
Lọ́ọ̀bà yarí pé wàhálà dé, torí àwa ọmọ ọ̀run mọ́, ọmọ ìjọ là ń wá. A ti sọ é kíní ìbí ìgbà tá a bá ń ṣòwò pé ya alágbájá ọ̀wá tó jẹ́ àmọ́ ṣe àjọ̀dún léraléra láti tètè gẹ́ẹ̀tì nǹkan kò yé wa gan mọ́. Ọmọ ọ̀run, bọ́ ọ bá ti dẹni ìgbàlà. Mo bí obìnrin kan jò ní, mo ní mi ò rí ọ ní chọ́ọ̀chì, mo ní mi ò tiẹ̀ mọ̀ pé ó tí ì wá chọ́ọ̀chì láti bí oṣù 3. Ó lóun ọ̀wá. Mo ní sọ ò tí ì kú ònú Jésù? Ó lóun ò kú ònú Jésù. Mo ní gbogbo tó o bá ń là kọjá, má jẹ́ ò lé ọ kú ònú Jésù o. Jésù dáa. Gbogbo sẹ́tọ̀ wá ń ṣe nígbà tó wà ń bí, máa ṣe níbi tó wà lọ́hùn tó Ọlọ́run yóò máa tẹ̀síwájú láyé rẹ̀. Má wàá gbàgbé o, ọ̀run lè rí o nígbàgbọ́ o. Èkè yá màsálí kàpá àṣẹjáde Ogun kan bẹ̀ ọjà àwọn ẹ̀gbọ́n rẹ kò jẹ́ wọn rọ́wọ́ yọ, ó dìde sí wọn náà. Hamasali kaparu makava eduma sayali kava, ogun yẹn gbiná lórí ayé tiẹ̀. Ẹ̀mí la fi ń dá wòlíì mọ̀. Wọ́n ní báwo lè yóò ṣe mọ wòlíì gidi? Ẹ̀mí ní máa kọ̀nẹ́ẹ̀tì èèyàn. Ẹni ẹ̀mí ni ó dá ẹni ẹ̀mí mọ̀. Ẹ fi ẹ̀mí dẹ́mi wò ká lè mẹlẹ́ yìí tí í ṣe ti Ọlọ́run. Tó ẹ̀mí ló fi lè dá wòlíì mọ̀ pé this is prophet. Ẹ̀mí ni wọ́n fi dà mọ̀. Kìí ṣe pé àmàlà lọ jẹ lánàá, ẹgẹ́ tiẹ̀ àríranù. Bí ó ṣe rí lọ́jọ́ báyìí ní tó sì rí bẹ́ẹ̀, wọ́n á ní wòlíì ni. Ó sọ̀rọ̀, ó sì rí bẹ́ẹ̀. Wọ́n jẹ́ ń pè wòlíì nìyẹn. Òjò sú, ó sọ pé kò ní rọ̀. Àwọn bàbá wa kan aláṣẹ ní CAC ńgbà kan, wọ́n ń lọ sọjí, wọ́n bá rí òjò tó sú, wọ́n lẹ́yìn ọmọ òjò ti sú, wọ́n lójò sú. Wọ́n ní bá mú kinní kọ́kọ́rọ́, wọ́n ní bá tì, wọ́n ní òjò mọ́dọ́ dúró, a ní sọjí. Nígbà bá parí ìsọjí, màá tú ọ lẹ̀. Bí ń ṣe lọ sọjí nìyẹn. Wọ́n parí ìsọjí láago 9. Wọ́n lẹ́yìn ọmọ ẹjẹ́ lọlé, àwọn kan kókè lọ. Wọ́n ní ojú ọ̀pá yín o. Bí ń ṣe ń wọlé, wọ́n ní mo sí òjò, òjò máa rọ̀. Òjò sì fi wákàtí 3 rọ̀. Ohun tí ń pè ní wòlíì nìyẹn. Ó máa kọ̀ǹtú ọjọ́, á bá ọjọ́ sọ̀rọ̀, á ní tí mo fẹ́rẹ̀, yóò sì rí bẹ́ẹ̀. Kèé ṣe awatawatawatawata ìyẹn kọ́sà àmàkẹ́ vàdámà sádàlíà. Ẹnìkan sàmì, ìjì tí ń jayé rẹ tó mọ bó o ṣe fẹ́ rìnrìn àjò, mo pe Jésù Ọlọ́run àwọn àpọ́stélì, ó gbé ìjì yẹn mì lálẹ́ òní. Ọjọ́ mọ̀ ti lọ, kí la fẹ́ ṣe lálẹ́? Ẹ́ àṣẹ̀dẹ́bò owó táìmù ni, ọjọ́ ti fẹ́ lọ tán. Ìmọ̀sálì kàpá ó yàtọ̀ síra wọn. Mo wá ń bi léèrè pé ẹni tó jẹ́ àpọ́sù, ó gbọ́dọ̀ jẹ́ni tó ní gbogbo ẹ̀bùn. Ó gbọ́dọ̀ ní ẹ̀bùn evangelist, ó gbọ́dọ̀ ní tíṣà, ó gbọ́dọ̀ ní ti wòlíì. Gbogbo ẹ̀bùn márààrún gbọ́dọ̀ pèsè ọ̀la, torí ẹ̀bùn wòlíì rè, ìka wòlíì rè, ìka àlábẹ̀. Tó ti yọ báyìí, ìka àlábẹ̀ ìnìka wòlíì tó pásítọ̀ orí ọlọ́tẹ̀lẹ̀ o, tó tíṣà.
Olùṣọ́ àgùntàn.
Ẹ olùṣọ́ àgùntàn, ajínrere, Olùkọ́ni ní kónkó lóyìí.
àti olùkọ́ni.
Tó àwọn èè sábà bí ọba múra dáadáa, àwọn èè sábà jẹun. Tó olùkọ́ni làwọn, ìka tí wọ́n kéré, ṣùgbọ́n ìka akọ eléyìí ní ti wòlíì. Gbogbo ayé kan yíra padà, wọ́n bá di wòlíì lẹ́ẹ̀kan náà.
Torí ìka àlábẹ̀.
Torí ìka ìlábẹ̀ ni. Wọ́n á jẹ́ ń béèrè ẹ̀yọ́ ẹ̀yọ́ kan lọ́wọ́ rẹ̀. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tí ń lo jẹ́ẹ̀tì lónìí, dákọ̀ wòlíì kan tó wà nù wọn.
Olùkọ́ni gbogbo wọn sà.
Olùkọ́ni ni gbogbo wọn. Very simple. Ẹnìkan sàmì, ìjì tó dá ọdún sójú kan báyìí lolúwa sọ, bó o bá sàmì, Olúwa gbé ìjì yẹn mẹ́.
Amen.
Amasada yali makaba.
Ẹ̀mí mímọ́.
Àdúyà masada kìdálì makaba rú masada. Mo wá ń ṣàlàyé fún pé ẹni ó ní gbogbo ẹ̀bùn tó sì ti la gbogbo ayé já, ó ní wọ́n tó ń ṣèsọjí kiri ayé, oníjì àpọ́sù kèésì honorary tó ń jẹ yìí. Amakavadaya limakava èkéèdà yá masada. Mo ní bolo ṣèsọjí dé láyé rí? Ó lóun ti ṣe crusade mẹ́ta rí. Mo ní ìyẹn ló fi jẹ́ àpọ́sù, ìcrusade mẹ́ta. Bọ́ bá ṣe pé márùn-ún, ọjọ́ pọ́ọ̀pù nù o. Mo ní ó ṣe oyè jẹ́ o, lọ sọ fáwọn tó jẹ òfin ọjọ́yè pé kán rọ̀ ọ́ lóyè. Ó lẹ́yìn nǹkan mo lémi kẹ̀, èmi ò lẹ́bùn àpọ̀sí tí ìdàpọ̀sù bó mo tí ìbàṣẹ́dé. Ẹ̀kọ́ mélòó ní ń bẹ lórí mi? Kí ni ń bẹ lórí mi? Ẹ̀kọ́ mélòó mo ti mọ̀? Kí mo ti mọ̀ nú ọ̀rọ̀ Ọlọ́run? Bó mo ti sèso jíde ayé wo mo ti làjà? Irú mi yìí ò tí ì tó yè é jẹ, mo sì ń ṣiṣẹ́ lọ́wọ́. Ọmọ kan, mo ní ọlọ́sẹ̀ kínní kínní lẹ́tà ẹ̀dẹ̀ pépà chọ́ọ̀chì wa, lọ́ba gbé e sàlẹ̀ gbàgàdà pé Doctor Prophet Reverend Taiwo Ojo. Mo ní mélòó ló ṣe? Ó ní 5,000. Bó o ṣe ṣe náà ni ọmọ dáná fún. Bó ló ti rí reverend, bó ló ti rí doctor? Ẹ bá yẹ kọ́ kankan Taiwo Ojo kí n máa bá tèmi kiri. Àṣẹjáde sẹ́nìkan, ìjì kan bẹ tí ń jà ọ́. Ẹ máa kàfàrú ẹ̀mẹ́kẹfà èdúgẹrú egege yamasada. Bọ́ ọ bá sàmì, Olúwa gbé ìjì yẹn mọ́.
Amen.
Ẹ̀bùn ní sàmà. Bọ́ ọ bá ń fèdè fọ̀ lójú oorun, Ẹ̀bùn ń bẹ lára rẹ nìyẹn. Ó wá kúkọ́ gbàdúrà kí ìṣẹ̀lẹ̀ yẹn máa farahàn lójú ayé. Èmá ṣe dàyálì màkàbàrú àmà. Ó kúkọ́ gbàdúrà kó di tó máa manifest lójú ayé. Tó ẹ̀bùn nísà, ẹlòmíì àkọ́kọ́ máa wọ ìfèdèfọ̀ lójú oorun, á fèdèfọ̀ lójú ayé. Bọ́bá ti fèdèfọ̀ lójú ayé, ẹnìkan béèrè nínú àwọn béèrè pé ìyàtọ̀ wo ní ń bẹ láàrin ẹ̀mí mímọ́ àti ìfèdèfọ̀? Ìfèdèfọ̀ tó jẹ́ ti ọ̀run wá, ẹ̀bùn ní o, ẹ̀bùn ní o. Ètò jẹ́ tọ̀run wá kò ní í dàbí eléyìí tí ìwọ ń wò. Àwọn ìfèdèfọ̀ kan ń bẹ tí à ń tọ́ ń lọ kọ́ ní ìsìn pé àwẹ̀ ìwé ìfèdèfọ̀ ni. Ọlọ́run èfèdèfọ̀, ó fèdèfọ̀, Ọlọ́run èfèdèfọ̀. Mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan, ẹni ìyẹn dé, ó ní, "So you are not speaking in tongue?" Ó ní bẹ́ẹ̀ ni. Ó fèdèfọ̀, Ọlọ́run èfèdèfọ̀. Ọlọ́yẹ ẹjẹ́ abẹ́rẹ́. Mo ní bó ni ó ti bẹ̀rẹ̀? Ó ní sọ pé afata alimasa ìkàfà àyàmà. Mo ní ṣé ìfèdèfọ̀ náà là ń kọ́ yìí? Wọ́n ń kọ́ fèdèfọ̀ báyìí ni wọ́n lọ ya gbogbo èèyàn, ẹja máa fèdèfọ̀ lẹ́ẹ̀kan náà. Ìyẹn kọ́ sà, ẹ̀mí máa bàlẹ́ èèyàn, á bọ́ sí ìfèdèfọ̀. Ohun tí a ń pè ní fèdèfọ̀ nu kìí ṣe pé kéèyàn sọ pé ẹ jẹ́ gbogbo wa ká fèdèfọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹni tí ọba wa máa fọ̀, àwa ní kójú ọ̀wá ti èmi níbí ni, kójú ọmọ bá tì mí, ẹ jẹ́ mi ní òórùn mọ́. Òun náà wà máa ṣe mọ́sámọ́sá, òun náà sá máa sọ nǹkan kan èkè yálì màkàbà.
Onírúurú ẹ̀bùn ló wà, ṣùgbọ́n ẹ̀mí kan náà ni. Onírúurú iṣẹ́ ìránṣẹ́ ló wà, Olúwa kan náà ni. Onírúurú iṣẹ́ ló sì wà.
Onírúurú iṣẹ́ máa ṣàdálì kàfà. Ẹgbọ́n tí bọ̀dá yẹn sọ, ó ní bó o lè yóò ṣe mọ̀ pé wòlíì lòun. Bó o bá jẹ́ wòlíì, ẹni tó pè ọ́, ó gbọ́dọ̀ mọ ìpè rẹ. Bọ́lọ̀ ń bá pè ọ́, it is compulsory for you. Èkè yálì màkèvà yá màsáàdà èdú yálì màkàvà rú màsáàdà. Ẹ̀mí tí ń bẹ nínú rẹ yóò mọ̀ pé wòlíì ni ọ́. Ẹ sà, ó máa gbọ́, yóò máa rí bẹ́ẹ̀. Ó máa rí, yóò máa rí bẹ́ẹ̀. Ó máa sọ, yóò máa rí bẹ́ẹ̀. Àwọn èèyàn gan mọ̀ pé wòlíì lélẹ́yìí, kìí ṣe pé mo rí nìkan. Wọ́n jẹ́ nsìnrán àṣẹṣẹ́ nìkan. Ìmọ̀káfà masali kàpá. Mo pe Jésù sí ọ.
Oh my God.
Ibi ó ti ta kókó mọ́ ọ lọ́wọ́ tó o ti mọ̀nà àbáyọ, Ọlọ́run àwọn àpọ́tẹ́ẹ̀lì, tó o bá sàmí, ó dá sí ọ̀rọ̀ rẹ lónìí. Makivaru masandalia kava eduna kavaru masada. Ara ẹ̀bùn ní ìfèdèfọ̀, ìfèdèfọ̀ tòótọ́. Tẹ́ ẹ bá gbọ́ ìfèdèfọ̀ nígbà kan, ẹ gbọ́ pé báyìí lolúwa wí, èmi ni Olúwa, èmi ò yí padà, báyìí ni màá ṣe, báyìí ni màá ṣe, báyìí ni màá ṣe. Àlàáfíà ni.
Ìṣẹ́jú 5 ni.
Oh my God.
Kò gbọ́dọ̀ kọjá rẹ̀.
Ẹnìkan béèrè kwẹ́sàn kan láàárọ̀, ó ní èèyàn ń lọ sí ìjọ wínà, ó níbẹ̀ ló ti gba ẹ̀mí mímọ́, ó ló gba ìtumọ̀ àti ìfèdèfọ̀, ó lọ wá jáde níbẹ̀, ó ló ń lọ sí ìjọ aláṣọ funfun. Ó ní gbọ̀ wá débẹ̀, wọ́n wá yarí pé kò lè máa sọ tẹ́lẹ̀ bó ṣe ń sọ tẹ́lẹ̀ lọ níbí, pé ìfèdèfọ̀ tàwọn yàtọ̀. Ọ̀kan ní ẹ̀mí Ọlọ́run. Ó rí i pé ọmọ tí máa sọ ohun Olúwa, tá a bá sọjọ́ orí afẹ́fẹ́ yẹn, ń máa ń sọ ní chọ́ọ̀chì, ọmọ kérúbù ni. Kérúbù ni màmá rẹ̀. Màmá rẹ̀ níjọ kérúbù, ibẹ̀ ni wọ́n bí sí, ibẹ̀ ló dàgbà sí. Ṣùgbọ́n mo gbàdúrà, Olúwa ta lẹ́ni? Ọlọ́run sọ fún mi pé ọwọ́ òun Olúwa ń bẹ lára rẹ̀. Tọ́wọ́ Olúwa bá ti wà lára èèyàn, ìwọ ló ń pín ìjọ, kò sí ìjọ lọ́run. Àpéjọpọ̀ àwọn èèyàn mímọ́ ló wà lọ́run, kò sí CAC, kò sí Winner. Asá máa dọ́run. Bá a bá ti dọ́run, ẹnìkan sọ pé nígbà tó ń lálàá tó ń rí ọ̀run, òun rí sáńbọ̀dù jọ òun lọ́run. Ọ̀run kọ́ ló ti rí sáńbọ̀dù jọ rẹ, Kánò ni, kèé sọ̀run. Ọ̀run wo? Kánò lọ wà tó aláàrẹ, Kánò lọ lọ. Bọ́ bá jí ọ̀run lọ lọ, ò ní rí ìjọ ní ọ̀run, sáńbọ̀dù rẹ lọ́run. Ìjọ àwọn èèyàn mímọ́ lọ́wọ́ tó táyé lélẹ́yìí tó ń rí o. Èkè yálì màkàbà masada líkàbà. Bá a ṣe lè gba ẹ̀mí mímọ́ àti agbára, ẹnìkan ń béèrè pé bó la ṣe lè gbà. A gbọ́dọ̀ yọ̀ǹda ayé wa. Ìmàsálì kàbà. A gbọ́dọ̀ yọ̀ǹda ayé wa. Ẹ̀bùn ní àlá tó tiẹ̀ rí tẹ̀bùn àlá yẹn, tó ẹ̀bùn àlá ló bàjẹ́. Gbogbo ayé ló ní ìyẹn lọ́wọ́, kò sẹ́ni tí ò lè lálàá.
Àjí àmọ́ lálàá, oṣù àmọ́ lálàá, ẹ̀bùn general gift ni. So ńbàjẹ́ ńlálà tó so ńlálà tọmọ Ọlọ́run ọ̀làlà. Àwa ní èmi Ọlọ́run fún mi lómìnira bàjẹ́. Á ní èmi èèyàn bí ọmọ mi kan bí dèmi. Á ní ọ̀lẹ́bùn àlà, ọ̀lẹ́bùn àlà, ó sì lẹ́bùn kọ́ jẹun, ọjẹ́ tààrọ̀, ọjẹ́ tọ̀sán, ọjẹ́ tìyálẹ̀ta. Ẹ má sàdáálì kàpá. Bó o ṣe lè gbẹ̀mí mímọ́, alákọ̀ọ́kọ́ ni pé ya ọkàn rẹ sí mímọ́. Tó o bá ti yọ ọkàn rẹ sí mímọ́, bó o bá ti jẹ́ ti Ọlọ́run, dandan ni kí n tó ń béèrè ọtí ọ lọ́wọ́. Èrè ìgbàgbọ́ rẹ nìyẹn. Tó o bá ti ní Sànyà Olú, ohun tí ayé rẹ nílò ó tẹ̀ ọ́ lọ́wọ́. Ó ṣe wá rí ìjọ Ọlọ́run péjọ tiẹ̀ ló wà lọ́run? Kò sí ìjọ ebi bọ́ ló ti rí àwọn ebi péjọpọ̀ ọmọ Ọlọ́run ló wà lọ́run. Bó ló ti wá rí ìjọ tiẹ̀ péjọ ìjọ mi, wọ́n gbé sáńbọ̀ọ̀dù kalẹ̀ báyìí mọ́ lọ́lúwa kí lélẹ́yìn, Olúwa níjọ rẹ ní lọ́run. Kó sí gbogbo ntọ́jọ́ mọ́ yẹn, à ń lọ ọ̀run. Èkè yálé màkàbàrú àmà. Bọ́ ọ bá wà lo ẹ̀mí tó lu ẹ̀mí ní wínà, tó o bá dé ìjọ aláṣọ ara tí wọ́n aláṣọ ẹ̀ aláṣọ funfun tí wọ́n bá ní òpin irú ẹ̀mí tó ń lò yàtọ̀, tó ti jẹ́ pé ẹ̀mí Ọlọ́run tòótọ́ ní lò ọ́, ọ yẹ kó ọmọ pọ̀ yẹ kó tẹ̀síwájú pé ẹlẹ́yàmẹ̀yà ń bẹ láàrin ìránṣẹ́ Ọlọ́run yẹn. Bẹ́lẹ́yàmẹ̀yà bá ti ń bẹ, kì í sí tẹ̀síwájú. Ọ̀kan ṣoṣo ni wá nínú Kristi. Ẹ máa fi ẹ̀mí dẹ́ ẹ̀mí wò. Béèyàn bá wọnú ẹ̀mí ẹ rí ìdí ẹ̀, tó bá ti jẹ́ ti Ọlọ́run, kò sí tó kàn ọ́ pẹ̀lú ibìkan ló ti ń bọ̀, ibìkan ló ti wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń lálàá òdì, ìran òdì lórí ayé rẹ, mo sọ tẹ́lẹ̀ lónìí, Olúwa gbé ìran yẹn mi. Obìnrin lè di prophetess náà, obìnrin lè di prophetess. So Deborah ibobìnrin ni, so obìnrin lè di prophetess. Ẹni tó pa Sisera ṣe bóbìnrin ni. So kò é ṣe obìnrin lè di wòlíì, obìnrin lè di wòlíì, ṣùgbọ́n bó o di wòlíì yẹn ò ní kọ́ ọ dọba lórí ọkọ rẹ. Màsé dàyà kàpálí màkàbà. Iṣẹ́ ìránṣẹ́ tà ń ṣe yìí pé mo di wòlíì, ìyẹn ò ní kí n má tẹra mi ńlẹ̀. Tí ì bá ti ẹra mi ńlẹ̀, àwọn kan bẹ tí èmi ń wò bí ìgbà tí wọn ò jẹ́ nǹkan, ṣùgbọ́n tí àṣẹ ẹnu wọn lè dá mi dúró. Bí ilé ayé ṣe rí nìyẹn. Má kọjá àyè rẹ pé ó di wòlíì, pé wọ́n á di wòlíì tán. Ọyá nkú lágbájá, ọyá kúnlẹ̀, ọ̀pì ọkọ rẹ̀ wá, dáàdi lágbájá, ọyá ọyá sáré sáré lọ gbé báìbù mi wá, mo fi sáré lo báìbù. Ọyá ọyá, èmi náà lè gbé báìbù fún lórí ìdúró. Àpò di wòlíì, ẹ̀yin aya ẹ tẹríba fún ọkọ yín, torí ọkọ ní í ṣe bẹ́ẹ̀ ni sà. Tó o bá ọlọ ẹ̀mí ń bì kan, ó dé bì kan, ọ̀kan ni wá, ọ̀kan ni wá. Ẹnìkan béèrè pé sí ẹ̀mí mímọ́ ni àkọ́kọ́ àbí agbára? Bọ́ọ̀ bá ti gbàgbára, bọ́ọ̀ bá ti lẹ́mìí mímọ́, agbára ò lè wá. Ẹ̀mí mímọ́ lọ máa kọ́kọ́ gbà. Nígbà tó o bá gbẹ̀mí mímọ́, nígbà yẹn iná máa bọ́ọ̀lù ọ́. Èkè yálì màkàbà dàyálì màkàbà.
Tí ẹ̀mí mímọ́ bá bà lé yín ṣe rí nu.
Ẹ bàbá ńlá làrójò àlàrójò péjò wáyé òjò wáyé ilé ẹ̀kọ́ lẹ̀mí mímọ́. Ẹ̀bùn lásán nìyẹn. Èèyàn lè lálàá, èèyàn lè lálàá, èèyàn lè lẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èèyàn lè lálàá. Tó èèyàn lè lálàá pé lálàá pé orójò kìíní pé òjò wáyé, ìyẹn ọ̀sọ́ pé kìíní ni ọ a kàn fún ọ lẹ́bùn lásán kọ́ ọmọ tó ṣẹlẹ̀ ni. Tó lẹ́la ohun tá à ń pè ní wòlíì, bẹ́ẹ̀ mi mímọ́ bá dé sà, ìwọ gangan mọ̀ pé àgọ́ rẹ̀ yí padà, ó mọ̀ páyé rẹ̀ yí padà. Torí gbogbo àlá pé wọ́n gbé nǹkan wá bọ̀ lójú oorun, ẹ̀mí mímọ́ ló lè jàjà rẹ̀, kìí sẹ́bùn.
Tàbí mo lálàá pé mo wá gba àgọ́.
Mo lálàá mo rí kinní kankan, mo rí kinní kankan. Ẹnìkan béèrè pé sáàmù wo lèèyàn lè kà téèyàn ó fi gbẹ̀mí mímọ́? Ẹ̀mí mímọ́ àti sáàmù, kí ló kàn? Kí ló kàn sáàmù pẹ̀lú ẹ̀mí mímọ́? Ẹ̀mí mímọ́ ò ní nǹkan kan ṣe pẹ̀lú sáàmù. Sórí ọ̀rọ̀ Ọlọ́run tí à ń kà yìí, bó o bá kà nígbà 1 million, bó o bá lẹ́mìí mímọ́, ò lè mọ ìjìnlẹ̀ nípa rẹ̀. Ọkùnrin yẹn ń kà kò yé. Ó béèrè pé ṣé ń tọ́ nǹka yìí ọ? Ó ní yóò ṣe yé mi nígbà tí ìrẹ́ni tí ó fi yé mi kò lè yé mi. Ẹ jẹ́ ìránṣẹ́. Bó o bá sàmí, ẹ̀mí mímọ́ bọ́ọ̀lù ayé rẹ̀. Wọ́n ní kírẹ́tì èèyàn máa ń gbàdúrà tí máa ń lálàkàlà, ọ̀ ń jà ní. Ẹni tí ń gbàdúrà, ojú ìjà lọ wà. Ẹni tí ń gbàdúrà, ẹni tó lóyún kì í lálàá tó dáa. Ìgbà ọba bímọ, nígbà yẹn láyé máa kíkú oríire.
Ẹ̀bùn nìyẹn. Bẹ́ẹ̀yàn bá rún nǹkan lọ́kàn tó bá wáyé, ẹ̀bùn ni a fún ọ ní ẹ̀bùn ni. Ìmọ̀ àyà wà, ẹ̀bùn yàtọ̀ sẹ́mi mi máa ní ìmọ̀ àyà. Gbogbo èèyàn ló ní ìmọ̀ àyà. A ní ẹ̀rí ọkàn, ilẹ̀ ẹ̀rí ọkàn, a sọ ẹ̀rí ọkàn, a sọ pé nǹkan báyìí tó. Kìí ṣe dandan ni kó o sọ tẹ́lẹ̀ nínú lóru. Bọ́ ọ bá ti ń sọ tẹ́lẹ̀ in real life, kìí ṣe dandan ni kó o sọ pé ńgbà ọba tó sọ tẹ́lẹ̀ lójú àlá, ìyẹn ò ní túmọ̀ sá.
Ẹ̀bùn ní gbogbo àwọn nǹkan yẹn.
Bó o ṣe máa mọ̀ tó o bá ti gbẹ̀mí mímọ́, ayé rẹ̀ máa kún fẹ̀mí mímọ́.
Gbogbo nǹkan á change.
Gbogbo nǹkan máa yí padà.
Ètò tí ń
Ọ̀rọ̀ ẹnu rẹ̀ máa yí padà. Ìmọ̀ àyà rẹ̀ ẹ̀bùn ni. Máa ka gbogbo ẹ̀bùn 21 tí ń bẹ, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ń tún tí mo tú lọ yìí. Orí ẹ̀mí mímọ́ ni mo wà. Ìmọ̀ àyà ó ní ó jẹ́ kọ́ ọ mọ̀ pé nǹkan báyìí, èèyàn lè máa sọ pé lágbáyà ti sì ó ti lè tí ọ̀dà sí ọ, ó lè má jẹ́ mi mọ́ kọjá máa yà, ṣùgbọ́n bí ẹ̀rí ọkàn bá ti kú, mo lè bẹ́ o lè bẹ́ orí èèyàn dànù, torí ìmọ̀ àyà ò sí láyà rẹ mọ́. O ní tí ń kọ́, o ní conscience mọ́, ẹ̀rí ọkàn rẹ ti kú. Bọ́ bá ti kú, wàhálà ti dé. Èmàkẹ́fà yàlí màkàbà. Wọ́n ní chọ́ọ̀chì wọ́n force ọmọ ìjọ láti sọ tẹ́lẹ̀, kò kéé ṣe nǹkan tó normal sá. Bí ẹ̀mí mímọ́ bá dé, o ní ó fi èdè, yóò fèdè tuntun sí ọ lẹ́nu. Bọ́ bá jẹ́ ẹ̀bùn ló dé tó fún ọ lédè tuntun, farabalẹ̀ kọ́ gbẹ̀mí mímọ́. Tó o bá gbẹ̀mí mímọ́, àgọ́ ara rẹ̀ ọ mọ̀. Ẹ̀mí yẹn ni ó wà máa tì ọ́ pé ọmọ bá mi pàdé, lọ gba àwẹ̀ báyìí, lọ gbàdúrà báyìí, lọ rìnrìn báyìí. Ẹlòmíì ò lè dá àwẹ̀ gbà. Á ní bó ló ń ṣe fẹ́ gbà èkè yálì màkàbà máa ṣàdálì kàbà. Á ní bó ló ń ṣe fẹ́ gbẹ̀mí mímọ́, á lóun ò lè dá àwẹ̀ gbà. Irú eléyìí tí mo lá bẹ̀rẹ̀ 120 days àbí lẹ́nìí báyìí, tá à ń lọ 120 white báyìí. Ẹlòmíì ò sọ pé pásítọ̀ ọlọ́mọdé ọ̀para rẹ̀. Èmàkéfà yàlí màkàbà màsàdà. Ó lè gbẹ̀mí mímọ́, ó lè kése ẹ̀bùn ní ìfèdèfọ̀sẹ́.
Ẹ̀bùn ni o.
O ẹ̀bùn ní.
Kọ́ríńtì kìíní orí 12.
Ìwé Kọ́ríńtì kìíní orí 12.
Látẹsẹ̀ keje.
Lọ́ọ̀ká látẹsẹ̀ keje.
Kọ́ọ̀ká 11.
Ẹ̀bùn ní ẹ̀bùn ara àwọn ẹ̀bùn ní sà.
Ẹ̀bùn ẹ̀mí mímọ́.
Ẹ jẹ́ ìránṣẹ́ sẹ́nìkan.
11.
O gbọ́dọ̀ dá Ọlọ́run mọ̀, o gbọ́dọ̀ understand Ọlọ́run, o gbọ́dọ̀ mẹ́ni tó ń tẹ̀lé kó o tó lè béèrè ẹ̀mí mímọ́. O gbọ́dọ̀ dá tó ń béèrè mọ̀. Àṣẹjáde sí ọ, ẹ̀mí mímọ́ tí ó gbà ọ́ lọ́wọ́ ogun jíjà, ó bọ́lu ayé rẹ.
Àmín.
Láìdí ọjọ́ mọ̀ ti lọ sáà ti fàkókò ṣòfò máwọn èèyàn lọ́wọ́ o, kọ́mọ̀ jẹ́ pé wọ́n ti ń bínú o. Èmàsálí màkàbà dàyálì màkàbà ruàmà. Torí bẹ́ẹ̀ mi mímọ́ bá wá dé, òun náà ní oúnjẹ tí ń jẹ.
Bẹ́ẹ̀ni, kó lè dàgbà.
Ẹ̀bùn náà ló ń jẹ òun náà máa ń dàgbà. Akérèdọ́lù, ọwọ́ Olúwa ní rere kó wà lára rẹ̀.
Àmín.
Òun náà ní oúnjẹ tí ń jẹ. Tẹ́ ẹ bá gbàdúrà tó lé, tẹ́ ẹ lálàá tí ọ̀dà, àṣẹ ń bẹ lẹ́nu rẹ̀, cancel ẹ̀ lójú ẹsẹ̀. Jésù gbààwẹ̀ 40 ọjọ́, ìrántí ọ̀dà lè parí ẹ̀. Sátánì yọ sí ọ̀dàn wò, ṣùgbọ́n padà borí ẹ̀ nítorí àṣẹ ẹnu. Ọ̀rọ̀ ẹnu rẹ ló fi lè ba ìrántí ọ̀dà tó ńlá jẹ́. Bọ́ ọ bá ń lálàá tí ọ̀dà, fi ọ̀rọ̀ ẹnu rẹ bàjẹ́. Bọ́ ọ bá ti lè ní ọ̀rọ̀ ẹnu rẹ tó o lè fi ba tí ọ̀dà jẹ́, ẹ má kàfàdá yálì màkàbàrú màsàdà, tó o bá ti lè fi bàjẹ́, á lè pè ọlọ́mọ Ọlọ́run. Aṣẹ́gun dragoni nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. Ọ̀rọ̀ ẹ̀rí ẹnu rẹ bọ́ bá ti sọnù, you are not qualified láti pè lọ́mọ Ọlọ́run. Bọ́ ọ bá lálàá tí ọ̀dà, bàjẹ́ lójú ẹsẹ̀. Bọ́ ọ bá ti jí, sọ pé kì í ṣe tèmi. Ìwọ ìran òdì, mo cancel rẹ, mo bà ọ́ jẹ́ o, torí mo wà nù Kristi tó o ò lè ṣẹlẹ̀ mi lórí. Bọ́ ọ bá ti bàjẹ́ lójú ẹsẹ̀, inú ọ̀tá ó sì bàjẹ́. Ìmàsáàdà yá màkàbàrú màsáàdà. Bọ́ ọ bá ti wá gbẹ̀mí mímọ́ tán, yóò máa dàgbà, yóò máa dàgbà, yóò máa dàgbà nínú rẹ̀. Ààwẹ̀ ló ń jẹ tiẹ̀, ó náà ń jẹun. It is not possible kó o gbẹ̀mí mímọ́ kó o lọ gbà àwẹ̀, kò sí bó ṣe lè dàgbà. Pásítọ̀ tó lé pásítọ̀ lòun kò gbà àwẹ̀ lódìdí oṣù kan, ọmú tí láàárọ̀, pásítọ̀ tí ń jẹ breakfast. Bóyá mo ti jẹ breakfast, ó ti fẹ́ẹ̀ lé lọ́dún bíi 8 àbí 10. Èmi ìrántí pé wọ́n ń jẹ oúnjẹ àárọ̀. Sóúnjẹ àárọ̀ ní tọ́ka yé mi kù, torí ẹ̀mí mímọ́ máa béèrè pé o gbọ́dọ̀ gba àwẹ̀, o gbọ́dọ̀ wá ojú Ọlọ́run. So àwẹ̀ tó ń gbà, Ó fi ń boost ẹ̀mí mímọ́ tí ń bẹ nínú rẹ ni. Àkàyálì màkàbà dàyà màsàdà bọ́ ìgbà tẹ́ ẹ lálàá yẹn, torí ẹ gbàdúrà tó le nínú 72 hours, torí ẹ̀ ní ọ̀tá ò fi kọ́kọ́ dìde ogun láti gbé ìran òdì wá. Ó fẹ́ ká ẹ fi ẹnu ara yín condemn àdúrà tẹ́ gbà. Ẹ̀yin máa wá gbé nínú Ọlọ́run. Tẹ́ ẹ bá ti gbé nínú Ọlọ́run, ẹ ti bàmọ̀ òkùnkùn jẹ́. Àlá tẹ́ ẹ láti ọ̀dà, ẹ gbé òróró tí ń bẹ nínú ilé, ẹ bu kọ́fà kan, ẹ dà sẹ́nu, ẹ wá sọ pé, "Olúwa, mo bà ìran òdì jẹ́, kèé ṣe tèmi, kèé ṣe tèmi. Gbogbo ìran àkàyà màsàdà tí ọ̀dà tí mo rí, mo yí dànù lónìí. Májẹ̀mú tá a kọ nípa tèmi láti bàjẹ́ nítorí ẹ̀jẹ̀ Jésù. Ẹ kú ọkàn kúrò níbẹ̀." Bó ti jẹ́ nìyẹn. Tó báwo bá wà ń gba àwẹ̀ sẹ́mi mímọ́ tí ń bá ń dàgbà nínú rẹ̀, aago 8 ti kọjá. Tí ń bá ń dàgbà nínú rẹ̀, tí ń bá ń dàgbà nínú rẹ̀, ohun tó lè pa ẹ̀mí mímọ́ ni ẹ̀ṣẹ̀. Yakavarua masalia kapa. Kí ni mo ló lè gbà?
Ẹ̀ṣẹ̀ ni.
Bí ẹ̀ṣẹ̀ bá ti dé, ọmọ àkú. Kò gbọ́dọ̀ gbé inú ẹ̀ṣẹ̀. Ìgbín àti iyọ̀ ni o. Tó ìgbín gbígbé bá ń fà á lọ, bọ́ bá fẹnu kan yọ̀, ó kú nìyẹn o. Bẹ́ẹ̀ mẹ̀mí bá ti rí pọ́ ọ̀tọ́ bẹ̀sẹ̀, ọ jáde, ọba tiẹ̀ lọ nìyẹn, torí òun ọ̀fẹ́ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n bí bá ń bẹ lára rẹ, kò sí ìjì kan tó lè jà ọ́ tàbí ogun kan tó lè gbé ọ mì. Ó ti ní agbára nínú Olúwa. Má gbàgbé láàárọ̀, mo ṣàlàyé láàárọ̀ pé Kírísítẹ́nì tó gba Jésù gbọ́ tí ò tí ì lẹ́mìí mímọ́, àgùntàn ni o níwájú ìkòkò. Ìkòkò àtàgùntàn kì í ṣọ̀rẹ́. Àgùntàn ló ń jẹ ìkòkò, ìkòkò a máa pa àgùntàn jẹ o. Èkè yálì màkàbà dàyà màsádà líkàbà èdú yálì màkèdá yálì màkàbà èdú nà yá màsádà. Mọ̀ ń bọ̀, àmú ọjọ́, àmú ìrọ̀lẹ́ ọjọ́ lọ́sẹ̀ tá a máa fi ṣe Bible study, tó jẹ́ pé tá a máa sọ ní online lórílẹ̀. Ẹni bá ní béèrè, á lè máa dáhùn béèrè rẹ̀. Ìmàkú àbáàdàyà, mo sọ tẹ́lẹ̀, ayé rẹ̀ gba ẹ̀mí mímọ́.
Àmín.
Ìkókò àtàgùtàn kì í sí ọ̀rẹ́ o. Tó bá o bá gba Jésù tó o tí gbẹ̀mí mímọ́, anytime ní kókó lè rán ọ mú. Lẹ́lòmíì sọ pé wọ́n lọ gba Jésù, pé kí ló wá dé tó kú, kí ló dé tí wọ́n pa? Torí kò tí ì dá lágbára nínú Jésù. Bó o bá tí ì dá lágbára nínú Jésù, o ò tí ì lè máa dùn Jésù. There are many things tí ń bẹ nínú Jésù. Ó possible kan rí ọbọ mi bí ẹ̀mí mímọ́ ọba ṣe ìrìbọmi tiẹ̀ fún ọ. Ìrìbọmi ara tó ṣe ògbé Ọlọ́run bọ́ ọba tí ì ṣe tẹ̀mí. Ṣùgbọ́n oh, it is compulsory for you láti baptize yẹ.
Bẹ́ẹ̀ni, lẹ́yìn ẹ̀wà dà tó ń bí.
Tó o bá ti wá wò mí, ìgbà tó o bá ti gba ẹ̀mí mímọ́, tí ẹ̀mí mímọ́ bá ti bọ́ọ̀lù ọ̀tọ̀ ọ̀dà lágbára tán, ó ti kú òní àgùntàn, ó ti di kìnìún. Bí ìkòkò bá dúró wájú kìnìún, ọmọ abẹ́ orí ẹ̀ dànù, torí wọn ìṣẹ́gbé ara wọn, nǹkan ju nǹkan lọ. Gbogbo bí ọba wa tẹ̀ láyé, ayé ọmọ pé èèyàn ń sọ̀rọ̀, toró ti di ntọ́ yàtọ̀, ó ṣe é rọ́ọ̀lù mọ́. Ẹ̀mí kan ti wà lára rẹ̀ tó yàtọ̀ sí ti ń lè rọ́ọ̀lù. Ó ti wá kú ò lẹ́ni tó lè jà. Kìnìún rí ọmọ búramúramù nú ẹ̀mí. Ẹnìkan kò sì gbọ́dọ̀ kọlù ọ, ọ gbọ́dọ̀ bá èèyàn jà. Béèyàn bá bá ọjà, ẹni èèyàn máa rọ́wọ́ tó le, torí ẹ̀mí mímọ́ tí ń bẹ lára rẹ̀ òní ọjà fún ọ. Wọ́n yìí parọ́ o. Bí wọ́n bá parọ́ fún ọ, ẹni èèyàn máa ní problem. Torí Ananaya àti Sàfírà, àwọn ni wọ́n nílẹ̀ wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa parọ́ fún Pétérù, ṣùgbọ́n wọn mọ̀ pé ẹ̀mí mímọ́ le tó bẹ́ẹ̀. Èkè yálì màkàbà dàyà màsàdà. Wọ́n mọ̀ pé ẹ̀mí mímọ́ le. Lọ́gán tí ẹ̀mí mímọ́ dé, wọ́n parọ́ ńgbà àwọn talẹ̀. Nígbà àwọn talẹ̀ tán, inú ẹ̀mí mímọ́ ru nínú Pétérù. Ananaya kú o lójú ẹsẹ̀, ẹ̀mí mímọ́ lù pa, torí wọn yìí yẹn ni tọ́lẹ̀mí mímọ́ jẹ, ẹni tó bá yẹn jẹ máa ní problem.
Bẹ́ẹ̀ni. Ṣe àpọ́sítélì orí kan.
Màsá bẹ́ẹ̀ ni, torí tó bá ti gbà tán, tó o bá rí àjẹ́ gidi pọ́nbélé, tó bá jí àjẹ́ gidi, tó o bá gbẹ ẹ̀mí mímọ́, tó o gbàgbára, tẹ́ ẹ bá jọ pàdé, Á ló ti gbẹ̀mí burúkú, á lẹ́mìí kan bẹ lára rẹ̀ tó le, á máa sá fún ọ tóró mọ̀ pé ó ti ju òun lọ. Àwọn wa bẹ̀rẹ̀ pé kí ló dé? Á ní alágbára kan lọ́mọ yìí, á lọ́mọ alágbára ní kó ti gbẹ̀mí kan torá ti rówó náà lágbára nínú Olúwa. Ẹ jẹ́ wo, ọjọ́ mọ̀ ti lọ, ọjọ́ ti lọ. A máa tẹ̀wájú nínú àdúrà ẹ̀mí láàárọ̀ la, torí 1.5 hour lọ́la, ṣùgbọ́n 30 minutes la fi béèrè fẹ́mi mímọ́ àti iná ká tó wá ṣẹ̀ṣẹ̀ bọ̀ sórí agbára ẹ̀mí mímọ́ gbòde là ń ṣe lọ́wọ́. It is compulsory for you to receive Holy Spirit. Àṣẹ jáde sí ọ.
Oh my God.
Pẹ́pẹ́ àbàmì tí wọ́n mọ tí wọ́n ti ń jà ológun.
Jésù. Ẹ̀mí mímọ́.
Mo pé ìpè Ọlọ́run àwọn àpọ́sítélì, ó fi iná gbé pẹpẹ mì.
Amen.
Ayamasadalika parua edumakeru egege yamasada. Sọ pé pẹpẹ Yálulẹ̀.
Pẹpẹ. Yálulẹ̀.
Ìmásà adalika baru amasada.
Ẹ̀yà ẹ̀yà.
Akabaru amasada. Pẹpẹ ẹ yálulẹ̀.
Pẹpẹ. Yálulẹ̀.
Ẹ̀yin pẹpẹ ìdádúró, ẹ yálulẹ̀.
Pẹpẹ ìdádúró. Yálulẹ̀.
Láìdé sóǹsùn ni pẹpẹ ni wọ́n ti dá ẹlòmíì dúró.
Bàbá mi. Rárá sà.
Àjẹ́ ní pẹpẹ, oṣó ní pẹpẹ, èmèrè ní pẹpẹ, ògbóni ní pẹpẹ. Kò sí ẹni tí ò ní pẹpẹ. Wòlíì ní pẹpẹ. Orí pẹpẹ ni wọ́n ti ń ṣàṣeparí. Orí pẹpẹ ni wọ́n ti ń ba májẹ̀mú jẹ́. Orí pẹpẹ ni wọ́n ti ń tó májẹ̀mú ṣe. Ìgbà tí Hánà máa rọ́mọ bí bó ló ti ba májẹ̀mú àgàn jẹ́. Pẹpẹ òdì, ẹ yálulẹ̀.
Pẹpẹ òdì. Ẹ yálulẹ̀.
Pẹpẹ ìjákulẹ̀ tí ayé mọ nítorí mi, ẹ yálulẹ̀.
Pẹpẹ ìjákulẹ̀.
Pẹpẹ ìdádúró tí ayé mọ nítorí mi, ẹ yálulẹ̀. Pẹpẹ ègún táyé gbèrò nítorí mi, yálulẹ̀. Ìwọ pẹpẹ, yálulẹ̀. Ìwọ pẹpẹ, yálulẹ̀. Ìwọ pẹpẹ, yálulẹ̀. Pẹpẹ ìkà, yálulẹ̀. Pẹpẹ ìjákulẹ̀, yálulẹ̀. Pẹpẹ ìyàgàn, yálulẹ̀ o. Pẹpẹ àmúbọ̀, ó yáya, yálulẹ̀. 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 Yálulẹ̀, yálulẹ̀. Pẹpẹ yálulẹ̀. Pẹpẹ yálulẹ̀. Pẹpẹ yálulẹ̀. Ọ̀yá, yálulẹ̀. Pẹpẹ yálulẹ̀ lórúkọ Jésù. Yálulẹ̀, yálulẹ̀, yálulẹ̀. Wo, mo wà ní orí òkè yìí.
Yes, sir.
Ó pẹpẹ bá a bá gbàdúrà lálẹ́ yìí, á tó gbà lọ́la.
Yes, sir.
Ó tí mo sọ lè mọ yìí o. Mo wà ní orí òkè yìí, mo ní mo fẹ́ gbàdúrà ṣẹ́jú 5 kí n máa lọlé. Mo gbóhùn Olúwa létí mi pé alẹ́ òní ni wọ́n fẹ́ parí iṣẹ́ lórí rẹ, lórí pẹpẹ kan ní ìjọ kan ni wọ́n ti ṣàṣepé. Ó ní wọ́n ti wá ẹrin èèyàn, ó ní wọ́n fẹ́ perí ẹ̀. Mo gbóhùn ẹ̀mí mímọ́ létí mi. Ìtí ẹ̀mí mímọ́ fi dáa nìyẹn, yóò tọ́ ọ bọ́bá dé kòríta kú. Ó ní wọ́n ti mọ pẹpẹ, ó ní wọ́n fẹ́ gbé ẹbọ sórí pẹpẹ, ó ní ẹrin èèyàn wọ́n lò. Ó ní bí ọba lónìí bọ́ ọba sùn tílẹ̀ bẹ́ẹ̀ mọ́, ó lókùn lẹ́lẹ́jà ń tà. Mo bá bú sẹ́kún lórí òkè. Kí ni pàmílẹ́kùn? Mo ní sáì wá wáyé ni mo wá wáyé ni. Kí ni mo wá ṣe gan? Mo wá rìn sọ̀kalẹ̀, mo wá bì, mo ra pákẹ́ẹ̀tì tọ́mtọ́m kan, mo ra orógbó bí orógbó 200 500 naira. Mo wá kó, mo kó lọ sójú wò, mo wá ń kán orógbó jẹ. Bẹ́ẹ̀ ni mo ńlá tọ́mtọ́m àlóní tí ń bá sùn, òkú lẹ́lẹ́jà ń tà, pé òní ni wọ́n parí iṣẹ́ rẹ̀. Máa kà páyà màsáàdà. Gbogbo ẹni tó rìnrìn àjò tó gbé ayé, tó gbé ìgbésí òdì láti parí ayé rẹ̀ sínú ogun, bọ́ ọ bá sàmí, mo pé ìpè àwọn àpọ́tẹ́ẹ̀lì o, ẹni sàmí, Ọlọ́run kò fi kú bẹ̀ wọ́n wò.
Oh my God. Ẹ̀mí mímọ́. Amen.
Mo sunkún o, mo sunkún nígbà mo ìwàásù tilẹ̀ fi mọ́. Mo wá ń ṣe, Olúwa, jà fún mi, jà fún mi, má gbà kán rẹ́bọrú, ẹbọ wọn ò gbọdọ̀ gbà. Sọ ma pé tí Mósè náà ṣe nìyẹn. Kóra nígbà wọ́n dìde ni ó pè wọ́n, ẹ̀yin ọmọ Mósè, ẹ̀yin ọmọ Léfì, ẹ jẹ́ àṣepàdé àlàáfíà. Wọ́n ní kí ló fẹ́ fàlàáfíà ṣe? Wọ́n là bá a máa bá tiẹ̀ jẹ́. Àwọn ọmọ Léfì mẹ́tẹ̀ẹ̀ta, Kóra, Dátánì àti Àbúrámù, wọ́n mọ pẹpẹ 250, wọ́n gbèrò, wọ́n kó ẹran 250.
Lórí ayé àwọn èèyàn kọ̀ọ̀kan, wọ́n yan àwọn wòlíì 250, wọ́n ní kán tẹ̀ láwọn kán ní pẹpẹ. Àwọn náà mọ mẹ́ta lé ọjọ́ kí mélòó yà 250, 253. Wọ́n mọ mẹ́ta tiwọn náà lé, wọ́n náà máa rúbọ. Mósè, pẹpẹ kan ṣoṣo ní òrù. Mósè wá wò pé èèyàn pẹran 253, ohun tó ń níjẹyọ kan lọ, kí ló ń ṣe? Ó ní Olúwa, má gbà kí wọ́n agbára ẹ̀mí mímọ́ nìyẹn. Wọ́n á gbọ́dọ̀ rú ẹbọ o. Bí wọ́n bá rú ẹbọ, a jẹ́ pé wọ́n ò rí mi fín, wọ́n fẹ́ lé mi kúrò láyé. Wọ́n ò wá gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ yẹn ṣe é kú. Ilẹ̀ lanu, ó gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta mi. Ẹnìkan sàmì, ẹni tó rúbọ òdì, ẹni tó rin ìrìn òdì, ẹni tó gbé ìgbésẹ̀ òdì lórí ayé rẹ, kóṣù ìtó parí, ilẹ̀ máa lanu gbé mi.
Oh my God. Ayérayé o. Ayérayé o. Àmín.
Ayé àkèrú àmàsá dàlí kapa ẹdùnyàlí àkàbàrú màsà edudu geru gègé yamasada adaru amakibaru makaba ẹdàdàrí geru egege yamasada. Ẹjẹ ìran àṣẹ padà. Ta ló gbègbè sí òdì láti dá ayé rẹ dúró?
Jésù.
Ta ló lo pẹpẹ òdì láti bá ayé rẹ jagun?
Ayérayé o. Ayérayé o.
Báyìí lolúwa sọ, bá ọ bá sàmí, Ọlọ́run kò fi kú bẹ̀ wọ́n wò.
Àmín.
Hámánì rí igi, igi tó rì ní ìwọ̀n rẹ̀ jẹ́ seven story building.
Bẹ́ẹ̀ni.
Ó gbé kalẹ̀, ó fẹ́ kí gbogbo ayé ó rí ẹ̀sìn òkú Mọ́dékáì.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n igi tá Hámánì rí, Hámánì parí ayé rẹ̀ síbẹ̀. Hámánì bí ọmọkùnrin o. Gbogbo ọmọkùnrin tó bí, aṣọ wọn rọ̀ sórí igi náà. Àṣẹ jáde sí ọ, ẹni tí ń lépa rẹ, tí ń lépa ọmọ rẹ, ohun gbogbo tó ti ṣe láti mú ọ, lórúkọ Jésù, ó yí lé lórí.
Àmín.
I love that scripture. No weapon formed against me shall prosper.
Bẹ́ẹ̀ni.
Kò sí tá a fi, kò sí ọjà kan tá a ṣe tó lè pa mí lára. Kò sóhun ìjà. No weapon formed against me shall prosper. Kò sóhun ìjà tá a ṣe sí mi. A build ẹ̀ nítorí mi. A form ẹ̀ nítorí ayé mi. A forúkọ mi build ẹ̀. Kò lè ṣe nǹkan kan. Gbogbo ń tá a build nítorí mi, gbogbo ń tá a rọ nítorí mi, ohun tí alágbẹ̀dẹ ayé rọ nítorí mi, ohun tí alágbẹ̀dẹ àwọn ògbóni rọ, ohun tí alágbẹ̀dẹ àwọn àjẹ́ rọ, ohun tí alágbẹ̀dẹ wòlíì kà rọ láti parí ayé mi, ẹ̀mí mímọ́, ẹ fi kọlù wọn.
Ẹ fi kọlù wọ́n o.
Ta ni Sọ́ọ̀lù fi dára rẹ̀ pa?
Fúnra rẹ̀ ló fi pa rẹ̀.
Àṣẹ jáde sí ọ.
Ẹ̀mí mímọ́.
Ayamakevaruada.
Oh my God.
Ohun tí wọ́n rọ láti mú ọ, bọ́ ọ bá sàmí, àwọn tó rọ ọ yẹ kó ṣekú pa wọ́n.
Àmín.
Ẹni wa ò ní ó jì sí o. Àti kọ́ pé ẹni tó ń já ọgbàlejò ó bùsàn. Ẹni yí òkúta lòkúta ó yí lù.
Oh my God.
Ó ní bí ó ṣe fẹ́ ire, bẹ́ẹ̀ ni kiri ó jìnnà sí. Ẹni tí ń lépa rẹ̀ fún ibi, ẹni tó lòun ọ̀fẹ́ ire rẹ̀ rí, ẹni tí ò fẹ́ ògo rẹ̀ rí, àṣẹ jáde, bá ọba sàmí, Ọlọ́run kó kọlù wọ́n lónìí.
Àmín.
Ayé rẹ̀ rí àánú gbà. Ayé rẹ̀ rí àánú gbà. Ọjọ́ ayọ̀ rẹ̀ dé, ẹ̀rí rẹ̀ dé. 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 Bẹ́ẹ̀ ni kò rí. Ògo ni forúkọ Olúwa. Mo gbàdúrà, ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ máa ní ẹ̀rí. Bẹ́ẹ̀ lolúwa sọ, kò yí padà. Bẹ́ẹ̀ lolúwa sọ, kò yí padà. Àdúrà rẹ gbà o. Bẹ́ẹ̀ ni kò rí. Ògo ni forúkọ Olúwa. Gbogbo ẹ̀yin ọ̀nà mẹ́bàá yìí, kú òní pa yín o. Ẹ̀jẹ̀ Jésù bò yín. Àrùn búburú ò ní kọlù ọ. Orílẹ̀-èdè, Ọlọ́run là kọjá. Àgbáyé, Ọlọ́run là kọjá. Ìlú tó wà, Ọlọ́run là bẹ̀ kọjá. Ikú ọ̀wọ̀wọ̀, dáwọ́ rẹ̀ dúró. Olúwa, dáwọ́ ẹ̀ dúró. Olúwa, dáwọ́ ẹ̀ dúró. Fi àánú hàn. Olúwa, fàánú hàn. Olúwa, fàánú hàn. Bẹ́ẹ̀ ni kò rí. Ògo ni forúkọ Olúwa. Ògo ni forúkọ Olúwa. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Gbogbo ẹ̀yin tí ọ̀run ń lò fún pàdé yìí láti ra dátà, ayé yín ò ní wálẹ̀.
Àmín.
Ohun tẹ́ ẹ ti jù lọ ò ní jù yín lọ.
Àmín.
Ọ̀run á ràn yín lọ́wọ́. Ìlépa yín máa bọ́ sí. Ẹ ní ṣàṣetì. Ẹ ní ẹ̀rí o. Ẹ̀yin lẹ́ borí ogun, ogun ò ní borí yín. Ọ̀nà yín ọ̀la o. Ẹ ní ẹ̀rí. Jésù Olúwa wa. Ẹ bọ́ bí wọn náà bá ti lè gbìyànjú láàrin ọjọ́ 7 tá à ń béèrè ẹ̀mí mímọ́, bọ́ bá lè gbà àwẹ̀, yá gbà àwẹ̀ o. Ọjọ́ kan ti lọ báyìí. Láàrin ọjọ́ 6 tó kù, tó o bá lè gbà àwẹ̀, gbà àwẹ̀, wá ojú Olúwa. Bọ́ọ̀bà kún fẹ́mi mímọ́.
O nílò rẹ̀. Bọ́ ọ̀bà lẹ́mìí mímọ́, òfo ni ọ́. O nílò ẹ̀mí mímọ́, o nílò ẹ̀mí mímọ́. Lórúkọ Olúwa, ẹ̀mí Ọlọ́run kò sì ní fi ọ́ lẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń retí rẹ̀, yóò bọ́lu ayé rẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí o. Jésù Olúwa wa. Mo kí gbogbo yín, ẹ jèrè Ọlọ́run, ẹ jèrè àdúrà, ẹ jèrè Ọlọ́run, ẹ jèrè àdúrà, ẹ jèrè Ọlọ́run. Àbódájú lórí ẹ o. Fi ọkàn rẹ balẹ̀, fi ọkàn rẹ balẹ̀. Ẹ̀jẹ̀ Jésù bù ọ́, kò sí nǹkan kan tí ó ṣe ọ́. Ẹ̀jẹ̀ Jésù bù ọ́, kò sí nǹkan kan tí ó ṣe ọ́. Ẹ̀jẹ̀ Jésù bù ọ́, kò sí nǹkan kan tí ó ṣe ọ́, yóò sì dára fún ọ. I love you all. You are blessed in Jesus' name. God bless you. A ó pàdé láago 7:30 láàárọ̀ ọ̀la, 7:30 ní ọ̀la o, agogo 7:30. Bàbá Emmanuel, God bless you. Agogo 7:30 òun la pàdé ní àárọ̀ látàgò 9. Lórúkọ Bàbá, Ọmọ àtẹ̀mí Mímọ́, ó ní ẹ̀rí o, àdúrà rẹ̀ ó sì gbà. God bless you all. Ó dàárọ̀.